Gbajúmọ̀ olóṣèlú ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó tún jẹ́ ẹni tó ṣojú agbègbè Ilé-Ifẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré Federal House of Representatives làbújá ní ọdún 2015, láti ọdún 2011 sọdún 2015, ìyẹn Ọ̀nàrẹ́bù Rotimi Mákindé, ó mà ti tú àṣírí ńlá nípa tó ṣẹlẹ̀ láàfin Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí Adéyẹmí kẹta, ikú bàbá yèyé, tó wàjà nínú oṣù kẹrin ọdún 2022. Tọkùnrin náà sì jẹ́ kó di mọ̀ yìí pé níṣe ni kábíyèsí múlẹ̀ fún àwọn tí àwọn jẹ ẹgbẹ́ South West Agenda SWAGA, ìyẹn ẹgbẹ́ tó ń polongo tó sì gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu rù sórí kó tó di pé ẹgbẹ́ kankan wọ́n ń ṣàtìlẹ́yìn fún Tinubu. Ẹ rántí pé bá ń sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ tó jà fún Tinubu, tó jìyà gidigidi fún Tinubu kọjá sísọ, òkè téńté lórúkọ ẹgbẹ́ South West Agenda SWAGA tí Sẹ́nitọ̀ Dayọ̀ Adéyẹyè ti ìpínlẹ̀ Èkìtì tó jẹ́ olórí wọn ni yóò wá o, nítorí pé àwọn ẹgbẹ́ náà lásìkò tí Tinubu ò tiẹ̀ tí ìkéde pòun yóò dupò ààrẹ, àwọn ló ń sáré kiri lórí ọ̀rọ̀ ẹ̀ látọdún 2020 tí wọ́n ń bi àwọn èèyàn pé kán bá wọn bẹ Tinubu láti jáde fún ipò ààrẹ, tó sì ń lọ káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn ńláńlá ní ilẹ̀ Yorùbá, pàápàá ààfin àwọn ọba, àti ní ilẹ̀ Haúsá pẹ̀lú ilẹ̀ Ìgbò láti ní pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Tinubu. Ọ̀gúnnágbòǹgbò lára àwọn ẹgbẹ́ yìí ni Ọ̀nàrẹ́bù Rotimi Mákindé tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú ní ìlú Ilé-Ifẹ̀ tó tún fìgbà kan jẹ́ òṣèré tíátà lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ làwọn bíi Sẹ́nitọ́ Gbẹ́ngà Ọ̀bádára, Sẹ́nitọ́ Sọjí Àkànbí ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Kafilat Ọ̀gbàrá ti ìpínlẹ̀ Èkó, Ọ̀nàrẹ́bù Ìfẹ́dayọ̀ Àgbégúndé ti ìpínlẹ̀ Oǹdó, Ọ̀nàrẹ́bù Òjó tó jẹ́ ọkọ ọmọ Tinubu láti ìpínlẹ̀ Oǹdó kan náà, ìpínlẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n jẹ́ bíi 13. Àwọn ni wọ́n wà nínú ẹgbẹ́ SWAGA tó sì jẹ́ wípé iṣẹ́ takuntakun ni wọ́n ṣe. Ṣá ò, nígbà tó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù Rotimi Mákindé ó ṣàlàyé nǹkan ńlá tó ṣẹlẹ̀ láàfin Aláàfin Ọ̀yọ́ lọ́dún 2022. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé nítorí pé Aláàfin Ọ̀yọ́ mọ̀ báwọn olóṣèlú ṣe rí, Aláàfin Ọ̀yọ́ sì fẹ́ ṣe gbogbo agbára ẹ̀ láti jẹ́ kí Tinubu di ààrẹ láì tiẹ̀ mọ̀ pọ́dún náà ni bàbá náà yóò jáde láyè. Níṣe ni Rotimi Mákindé ní kábíyèsí máa múlẹ̀ fáwọn olómúlẹ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ SWAGA 13 ipa àwọn ò gbọdọ̀ dalẹ̀ Tinubu, àwọn sì gbọdọ̀ dé délẹ̀ lérí. Ọ̀nàrẹ́bù Rotimi Mákindé ní bó tiẹ̀ jẹ́ pé ẹ̀rù bà gbogbo àwọn pé ha, èwo lọ̀rọ̀ múlẹ̀ ká má bàa dalẹ̀ báyìí, ṣùgbọ́n tó ní nítorí pé gbogbo àwọn jẹ́ ẹni tí ó jẹ́ ọmọlẹ́yìn Tinubu tí ò lè dalẹ̀, táwọn sì ṣetán láti fi ẹ̀mí àti gbogbo nǹkan wọn lélẹ̀ fún un, olè ló mà jẹ́ káwọn múlẹ̀ láàfin Aláàfin Ọ̀yọ́. Tó sì ní gbogbo àwọn làwọn búra o táwọn múlẹ̀ ńbẹ̀ wípé àwọn ò ní dalẹ̀ Tinubu, tó sì ní bẹ́ẹ̀ ni àwọn ṣe títí títí tí ààrẹ Bọ́lá Tinubu tó fi jáde ìlú borí lọ́dún 2023. Ọkùnrin náà wá jẹ́ kó di mọ̀ pé kò sí pé òun ò lè bú àwọn kan nú àwọn ọmọ ẹgbẹ́ SWAGA tí wọ́n ń fẹ̀hónú hàn pé Tinubu wá pa àwọn tì báyìí pátápátá, àwọn táwọn ṣiṣẹ́ jù fún nílẹ̀ Yorùbá, táwọn tó jà fún jù ní gbogbo ẹgbẹ́ ló wá di ohun èlò àpatì tí wọn kò tiẹ̀ rántí nú àwọn àpò báyìí. Ọkùnrin náà ní òun ò lè bínú, òun ò lè sọ̀rọ̀ sáwọn tó ń fi ẹ̀hónú hàn, ṣùgbọ́n tó ní àwọn sì nígbàgbọ́ nú Tinubu, ẹ̀yìn ẹ̀ làwọn sì wà, àti wípé àwọn ń wo Tinubu náà, àwọn sì gbàgbọ́ pé kì í ṣe abáramóore jẹ, ó máa ń san àwọn èèyàn lẹ́san, àwọn sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà yóò sun gbogbo àwọn 13 tí àwọn jọ ṣiṣẹ́ ní takuntakun fún un láti di ààrẹ, àánú àwọn tí ò tí ì nípò nù àwọn yóò fún àwọn ní nǹkan láti fi ṣe fẹ̀mí ìmoore hàn sí wọn.